Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé. Ọ̀rọ̀ Yorùbá tó ní, wọ́n ní olóòótọ́ ìlú, òun lòṣìkà ìlú. Olóòótọ́ ìlú tó jẹ́ òṣìkà ìlú. Yorùbá a tún ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Ó ní bó ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ tó bá jẹ́ olóòótọ́ tí wọn ò bá nípa ẹ̀ gan, wọ́n máa mọ̀ pé òótọ́ ló ń sọ. Nítorí pé tí o bá jẹ́ ọmọ Yorùbá, tí o jẹ́ abínibí ọmọ Yorùbá tó kọ́ ẹ nílẹ̀ Yorùbá, tó dàgbà sílẹ̀ Yorùbá, tó bá mọ ìtumọ̀ Yorùbá, ó ní ọ̀rọ̀ tí àgbàlagbà máa sọ fún ẹ tó máa mọ̀ pé ẹni yìí ń ẹ sílé ni. Kò gbọdọ̀ bá sọ pé "Fuck you", kò gbọdọ̀ pé "Your papa go die, your mama go die." Ó ní àgbàlagbà máa sọ̀rọ̀ fún ẹ, wàá mọ̀ pé yes, ẹni yìí. Fi mí díwọ̀n, ṣó o ní aṣọ lórí ìkọ́ nílé ni? Fi mí díwọ̀n, bàbá ẹ, ìrandíran ẹ, tó bá wò báyìí, àwọn onímọ̀ kan pé, but now fuck you, fuck your mother, fuck your family. Like Yorùbá, mi ò mọ bí tó ti lọ gbé èdè yẹn wá, mo mọ tó ti gbé àṣà yẹn wá o. Olódùmarè ọba, Ọlọ́run ọba tó dá wa, ó dá wa ní pé you have culture and we have religion. Ṣẹ́gbọ́, a ní culture, a ní religion. Religion wa làwọn tó ń bọ Ọ̀ṣun, tó ń bọ Ṣàngó, tó ń bọ Ọya, tó ń bọ Ìgúnnukó, tó ń bọ kíkan, religion nìyẹn. But àṣà wa gbogbo àti ṣe wa is very okay ta fi prevent àwọn kankan. Ní àtijọ́, ó ní bó ṣe mú olè. Ní àtijọ́, ó ní bó ṣe mọ ọmọ àlè. Ní àtijọ́, ó ní bó ṣe mọ ẹni tó ń parọ́. Ní àtijọ́, ó ní bó ṣe múlẹ̀ tó yẹ ń búra. Ẹ náà nínú program tí mo ṣe, mo ní pé ọ̀dàlẹ̀ ẹ̀yin ìjọba ẹ̀ dà wá ní orí ilẹ̀ tajọ wà yìí, tajọ mu, tajọ ń jẹ, tajọ mu, tí èdè ń wá tẹ̀tẹ̀ máa ṣe é mọ̀ kọ́ tó pé ẹlẹ́dàá, kò sí anybody tí ò ní ẹlẹ́dàá tiẹ̀, ẹyọ kọ̀ọ̀kan ní ẹlẹ́dàá. Nǹkan tó bá ti wá mú ẹ pé ìwọ dúró níwájú ẹlẹ́dàá bí 200, ó dẹ̀ ń pa irọ́ fún wọn. Nǹkan kan mo fẹ́ kẹ́ notice nínú àwọn 20 yẹn, ẹni tó níwú ẹlẹ́dàá tiẹ̀ wà ń bẹ̀, kò tiẹ̀ ṣe ẹlẹ́dàá Olódùmarè lọ́dà, ẹni tó níwú star tiẹ̀ wà ń bẹ̀, ẹni tó ní evil star wà ń bẹ̀, ẹni tó ní bad star wà ń bẹ̀, ẹni tó ní corruption star wà ń bẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló face tó ń sọ̀rọ̀, ó dẹ̀ ń give, ó dẹ̀ ń ṣe ìlérí. Ẹlẹ́dàá tiẹ̀ ń ṣe ìlérí fẹ́lẹ́dàá wọn, ó wá dé nǹkan tó ó wá gbà tán, ó wá dà wọ́n. Let me tell you something. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ọkọ̀ lè máa wò pé àwọn wà nù ọlá, àwọn fẹ́ lá. I'm talking about those tó yẹ pé ọmọ pé à ń fìyà jẹ yín, ẹ dẹmọ, kí lẹ fẹ́ ṣe? Ẹ tó bá dẹmọ, a máa rán lẹ́wọ̀n, a máa pa. Lóòótọ́ ẹ máa pa wá, ẹ máa rán wa lẹ́wọ̀n, but don't you believe in karma? Bí ogun bá jẹ lọ, ẹ̀gbọ́n máa jẹ bọ̀, bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Èmi ò lè mú ẹ lóòótọ́. So lóòótọ́, definitely bẹ́ẹ̀ yẹn rule wa, you don't believe in Quran and you don't believe in Bible. Nǹkan tẹ́ believe in méjèèjì ni pé because Quran and Bible said once you do bad, tó bá ṣe nǹkan tí ò da, tó bá ti lọ sọ pé "Astagfirullah, Olúwa dáríjì mi", Ọlọ́run dẹ̀ máa dáríjì ẹ̀. Ó wá ń fún yín God láti máa yan orí 200 jẹ́ ẹ̀ ní sóríire ìrọ́lẹ̀ ń pa. I will not take that from you, torí o ní ìwọ tí o dúró báyìí, o ní ẹlẹ́dàá. Àwọn tó ń parọ́ fún ní ẹlẹ́dàá. Kó tiẹ̀ wá jẹ́ pé èèyàn kan ló parọ́ fún wọn náà, kó fi parọ́ fáwọn, come out fáwọn tiẹ̀ kẹjọ lọ pọ̀n bá dẹni yẹn. Ta ló gbọ́ nǹkan tí mò ń sọ? Ok, number one sin yìí. Ok, ìwọ nìkan ló láṣẹ láti governor láàrin wa. Ok, adé sọ pé ọyá aláyé wa ká tó dìbò fún governor, o gbọ́dọ̀ bá a ṣe ọ̀nà, gbọ́dọ̀ bá a ṣe, gbọ́dọ̀ bá a ṣe, gbọ́dọ̀ bá a ṣe. Ó wá ní pé kò ti gbọ́ gẹ́gẹ́ bí mouthpiece wa, agbẹnusọ wa, ó wá lọ bá governor. Governor wa ní aláyé wa o, gbogbo ọ̀nà tó ń sọ yẹn mi ò lè ṣe, ìwọ gba 50 million. Ẹ́ ẹ̀ẹ́n, ó ń lọ. Ẹ̀yin tèmi, governor ló máa ṣe. Governor wọlé, kò ṣe, kò ṣe, kò ṣe, kò ṣe. A fẹ́ ya lọ bá governor, ìwọ ló ń dá padà pa. Governor busy ni, kò mọ̀ pa ẹ̀. Governor kẹ̀rẹ̀kẹ̀ ti fún wọn lówó, owó gbẹnu mọ́ ẹ ti dà wá, àtúbọ̀tán yín máa bà ó. Oh God. Ta ló mọ̀? Mo fẹ́ kẹ́ notice ààrẹ orílẹ̀-èdè wa yìí, ọmọ Yorùbá ni, ọlọ́gbọ́n ni. Ta ló mọ̀ pé ààrẹ ò promise wa anything? Ààrẹ ò promise wa ní either good or bad.
Ààrẹ tó wà ń bẹ with confidence, ó ń sọ fún yín pé bí ẹ ò tiẹ̀ dìbò, a máa wọlé. Wọ́n gbé epo pamọ́, wọ́n jẹ́ kí náírà wọ́n, ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ó sọ fún yín pé òun máa gbé wálẹ̀, kò sọ̀gbà tó òun máa gbé wálẹ̀. Ó sọ fún yín pé ẹ fọkàn balẹ̀. Tẹ́ ẹ bá ní brain, kò yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹni tí wọ́n dìbò fún tó wọlé, ah, Olódùmarè ń bẹ lẹ́yìn ẹ̀ ni, ọba àwọn bá ń bẹ lẹ́yìn ẹ̀ ni. Ẹ parọ́ fún mi, ta ló fẹ́ sọ fún mi pé wọ́n ló ń pa? Ok, ṣé ẹ mọ̀ pé election tá a ṣe lọ yìí, APC ó lose ní most local government nígbà governorship election ẹ, nígbà presidential election. Ààrẹ wa tó ń wo kò rí vote ní Èkó. Òun ló wá padà wálé pé ẹ wá, ẹ ti ń gọ o, ẹ má yẹ kó gba Èkó mọ́ yín lọ́wọ́ o. Election tó ṣe lọ yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀ mọ̀, ẹ mọ̀ bẹ́ ṣe win election yẹn, torí alákọ̀ọ́kọ́ tẹ́ ti lose presidential yẹn, ẹ ti gọ̀. Nǹkan tẹ́ fi tètè win ní governorship yín nìyẹn. Ọmọ Yorùbá ló jẹ́ bẹ́ẹ̀. Kẹ́tì mọ̀ pé ẹni tó wà ń bẹ yìí ọlọ́pọlọ ni. Ó sọ o, kò kí ń ṣe àwọn olórí burúkú ẹlẹ́nu dúdú àtọmọ Yorùbá pé à tí bá wọlé báyìí, màá ṣe gutter, màá ṣe ná, àwọn kìnnì kan ò ní jẹ́wọ́, àwọn kìnnì kan. Lóòótọ́ ó promise yìí o nígbà campaign tó sọ pé ẹ mi ò gbọ́ o, ṣé mo ẹ sọ́rí mi ò yá mo ṣe kò promise jọ, ẹ má jẹ́ blame ara mi. Ìgbà tó promise nígbà tí ó fa ọwọ́ Buhari sókè lálàyé promise. Nígbà tí ẹ̀rọ kò promise, ṣé òyàtà ló mọ tí aláyé ò promise. Aláyé sọ pé wọ́n gbé náírà pamọ́, wọ́n lépo máa wọ́n, ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Kò attend any interview now, kò attend díẹ̀. Ó mọ game tó ń play, kò promise yín, but àlàyé yóò lè máa wò kíyà máa jẹ ọmọ Oòduà. Ẹ̀yin ọmọ Oòduà tí ẹ má tún wá fìyà jẹra yín mọ́. Àsìkò tẹ́ nídìí ààrẹ wa lè ẹ lọ connect mọ́ yàtọ̀ tó ti ń jẹ Yorùbá. Ẹ lọ pé àdúgbò yín, nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn tó ń fìyà jẹ yín, ẹ lọ connection mọ́ connection. Social media ti wà, ẹ broadcast social media, ẹ sọ̀kọ́ tó ń dùn yín fún ààrẹ. I'm not talking about law, I'm talking about àṣà wa. Àwọn òfin kan ti gba àṣà wa kúrò lọ́wọ́ wa. Nísìnyí tó bá máa lọ sí government something, wọ́n máa kọ Muslim or Christian, wọn ò ní ever fi ìṣẹ̀ṣe sí i. Àná àwọn tó yẹ pé kò ń ṣe Muslim, kò ń ṣe Christian now, but kò ní choice torí ó nídìí nǹkan yẹn látọ̀dọ̀ ìjọba. Ó ní láti fill Muslim àbí kó fill Christian. Why? Why? Ẹ mọ̀ pé àwọn ẹnìkan ló tẹ ilẹ̀ yìí dó. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Tí ẹ bá máa ṣe form, bóyá anything ní local government tó bá máa fi pé ó máa béèrè religion, ẹ fi Muslim, Christian and culture. Mo mọ̀ bẹ́ẹ̀ máa kọ́ bóyá ìṣẹ̀ṣe ni, mo mọ̀ bẹ́ẹ̀ ẹ ṣáà máa kọ́ bá kan. Òun ló máa kọ Ṣàngó, Ọ̀ṣun, nǹkan tó ń sìn. How will you just put Muslim and Christian? It doesn't kò sound well. Yorùbá, no, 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 no. Ẹ má sọ wípé there's religion. Bí Muslim and Christian ṣe wà yìí, àwọn ẹnìkan wà rẹ pé ọ̀n kírun rí, ọ̀n lọ chọ́ọ̀chì rí, ayé wọn dẹ̀ ń da. Ó yá, pẹ̀lú ẹ̀ náà kò dẹ̀ sí Ṣàngó, kò bọ́fá. Ó yá, irú ẹni bẹ́ẹ̀ inú náà ló máa lọ bẹ́ẹ̀ máa ń sọ. Àbí ẹni tí ó jẹ́ pé Muslim gangan lòun náà, tó fi Muslim bọ̀ tó dẹ̀ pé èèyàn tó ti rán lẹ́wọ̀n, ẹni tó ti bá tiẹ̀ jẹ́, òun lọ kí ara ẹ̀ síbi pé tó bá ku 1 year tóun fẹ́ retire, òun máa lọ sí Mecca, òun máa lọ yí Kaaba po, òun máa ṣàṣàgà fúnla, Ọlọ́run máa dáríjì òun. That's mentality àwọn èèyàn ní, àwọn ọmọ ẹ̀dá ènìyàn nìyẹn, wípé if you're a Muslim or a Christian, o ní access láti máa hùwà ìbàjẹ́ káàkiri gbogbo àgbáyé. O ò mọjọ́ tí ọlọ́jọ́ ok káṣẹ̀ wàá gbọ́ pé bẹ́ẹ̀ ni lóòótọ́. Ó wá mọjọ́ tí kú máa pa ẹ́. Ok, nítorí o ṣe medical check up lánàá, o mọ health standard yẹ, o ṣe medical check up lọ́tún ní tó mọ̀ bóyá plane tó ń wọ̀ lọ sí Amẹ́ríkà, bàálù yẹn ló máa já. Ibi tẹ̀lẹ̀ ti mọ̀ náà ni pé gbogbo yín ọmọ àlè, gbogbo yín lẹ ṣẹ́fà, gbogbo yín lẹ ṣe àwọ̀, gbogbo yín lẹ ṣe kọ́tọ́ tẹ̀lé káwọn pípì má ṣe. Yes now, religion is religion. Try ẹ lọ wá tẹ bá anything tó bá pàpẹ́ mọ́ government. Kí lẹ́ ń pè? Oya, when you want to translate a government, you said ìjọ àwọn ọba, ìjọba ló ń jẹ́ government now. So ó ṣe wá ẹ ṣe wá include àwọn ìjọba yẹn mọ́ òkú tẹ́ bá ti ṣe jáde as a government. You are guiding these people. Ẹ̀yin náà dẹ̀ tó pé orúkọ tẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́, wọ́n dẹ̀ gbá, ó dẹ̀ gbá yín sẹ́yìn.
You have your own culture. Ọba ń kírun, ọba ń lọ chọ́ọ̀chì, ọba ń lọ sílé Ifá, ọba ló ń jẹ́, because you are a government for the nǹkan tó sọ tó ní pé wọ́n ní pé democracy táwa yìí, irọ́ òṣìṣẹ́ wa pa fún wa náà ni àwọn máa lè wọ́n ní government of the people, by the people and for the people. And when you are doing it, you are not include what do you guys translate as English. You said government. Government is ìjọ àwọn lọ́balọ́ba, ìjọba. Ẹ̀ dẹ̀ include àwọn ìjọba mọ́ nǹkan tẹ́ ń ṣe nínú government yín. Chairman local government ó ní agbára ju ọba àdúgbò lọ. Yes, I know what I'm saying. Chairman local government ó ní agbára ju ọba àdúgbò lọ. Under àwọn lẹ wà. So definitely chairman local government lè jí láàárọ̀ ọjọ́ kan, tó bá jẹ́ pé pastor ni, á dẹ̀ ní òun pa ogun kan tí ẹ̀yin ọba ń ṣe pé ẹ má ṣe kíní yìí mọ́. Tẹ́ ẹ bá ti gbó, máa rán yín lẹ́wọ̀n. Òfin ni, ó máa rán yín lẹ́wọ̀n. Àwọn náà kọ̀ tí wàá mọ̀ ni pé àwọn kan wà ní pé wọ́n gbọ́dọ̀ trespass o. Wọ́n mọ̀ pé táwọn bá dẹmọ pẹ̀lú ẹni gan òṣèré, ó máa jáde pẹ̀lú yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá lọ lose guard, ẹ lọ tẹ̀lé loser, ẹ lọ tẹ̀lé bá ṣẹ́jú sérò èrò mọ́bi tó ń lọ, ẹ lọ tẹ̀lé. When you want to be a religious, you can be a religious religions àbáwọ̀ lẹ́yìn pé, because I'm a Muslim, you are a Christian. Òun náà lè jáde kó sọ pé babaláwo lòun náà. It's a religion. You can't quote him dead, ó máa wọná. Ìwọ tó péré ní àfa àbí pastor náà, when you say you are a Muslim and ó dẹ̀ ń wo ibi ìwọ, gbogbo nǹkan tó pè ní bad nínú ilé ayé yìí, ọwọ́ ẹ ló wà. Ó yá, sọ fún mi. Ó dẹ̀ sọ fún mi pé bóyá ẹnìkan máa wọ̀ náà. Ìwọ ibi tí wọ́n lọ keep ibi tẹ́yìn people yìí, ibi tí wọ́n lọ kí ara yín sí ni pé ó ti wò pé tó bá bà tèèyàn jẹ́ tó ṣe gbóra burúkú ayé ìtàn, tó bá ti ṣe astagfirullah, tó ti lọ Mẹ́kà, tó ti lọ sáfàsáfà, tó ti lọ sámọ́gùà, tó ti gbàwẹ̀ Ramadan, you have been forgiven. Uh-uh. Does that sound well? Ẹni tó yan ìṣẹ̀dá ẹ̀, ẹni tó yan ẹlẹ́dàá ẹ̀ jẹ́ ẹ kọ́ ẹlẹ́dàá tí a káwọ́ sẹ́yìn, a máa wò pé Ọlọ́run ti dáríjì ẹlẹ́dàá tiẹ̀. You are mad. Oh, Yorùbá, bí ogun bá jẹ lọ́gbọ́n máa jọ bọ̀, ìyẹn ogun ọdún a máa gbóná fẹlifẹli. O ò lè gba àlùbọ́sà kú wẹ̀ fọ́. Ìgbà tó bá fi wọ́n lọ́ máa fi wọ́n fún ẹ. Bó kó pọ̀, bó mọ bí ṣe máa tún kí ni ó ti pọ̀ jù. Are you mad? How could you? Báwo ló ṣe máa ṣe ìbàjẹ́ tó lè máa believe pé you are safe because of law, òfin, òfin tí ò sí fún tó ń ṣe tiwa? I said it earlier, ẹ lè gba civilization people yìí, kẹ́ má gba culture wọn. You can't. Ẹ má gba culture wọn. We have our own culture lórí ilẹ̀ wa. Ẹ dẹ̀ ń lo òfin àwọn olófin lórí ilẹ̀ wa. Everybody ló máa lùfin, everybody máa lùfin, ẹ máa lùfin. Ẹ̀yin dẹ̀ mọ bẹ ṣe ń yọra yín kúrò ní òfin, because ẹ̀yin lọ lọ ka òfin yẹn wá láti ọ̀dọ̀ àwọn olórí burúkú yẹn tẹ́ fi gbófin yẹn wá sọ́dọ̀ wa. Ẹ̀yin lẹ gbófin yẹn wá bá wa, òfin yẹn lẹ ń lò lórí wa, torí kò sí náà. Gbogbo àwọn judge, gbogbo àwọn lọ́ọ̀yà, kò sí bóyá lè ṣe law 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 ẹ̀ law ẹ̀ law ẹ̀ tó o gbọ́dọ̀ débẹ̀ yẹn kó tó gbapò ẹ̀ náà. O gbọ́dọ̀ débẹ̀ yẹn náà kó tó gbapò. Ẹ wá, tó bá yẹ pé literate ni mí pé bùkọ́dọ̀, ẹ wá sọ fún mi gbogbo àwọn law, àwọn chief of church staff wa, staff of kíní kan church wa, ibẹ̀ lọ ti lọ kàwé, ẹ lọ ka ọgbọ́n orí wọn bẹ̀ yẹn, ẹ lè wá fi control wa nígbà ẹ mọ àwọn tẹ kó jọ ni. Ewúrẹ́ wà nù wọn, àgùntàn wà nù wọn, olóògbé wà nù wọn, àṣírí wà nù wọn, àdìtí wà nù àwọn tẹ ń control. Òfin kan náà lè fi mú everybody. Are you mad or something? Please, mo bá ẹ̀yin tí mo ò tiẹ̀ mọ, inú ló ń bí mi. Kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Igbo, they had their own culture. Hausa, they had their own culture. Yorùbá, we had our own culture. Ọwọ́ àpawápọ̀, everybody àjọ wà lójú kan. Ojú kan tá a wà yẹn, ẹ wá gbé culture àwọn ẹni yẹn, ẹ ti dànù. Civilization wọn yẹn, ẹ gbé wọlé. Ẹ wá gbé civilization yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá wò pé kí ni culture tiẹ̀ sọ nípa tí wọ́n bá jalè. À, culture tèmi sọ báyìí, tèmi sọ báyìí, tèmi sọ báyìí. Ok, tèmi tún sọ pé tí ẹni yẹn bá jalè báyìí nípasẹ̀ báyìí o, a tún lè fi kíní báyìí wá o, nǹkan báyìí máa ṣe. Wàá pé, ah, no, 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 eléyìí ti pọ̀ jù. Olè nìwọ náà nìyẹn. Tí ò bá jẹ́ olè, tí èèyàn bá sọ pé ẹ̀dìyẹ òun sọnù, òun máa fi ayé lála wa, àtẹni tó bá gbẹ́dì òun kó kú fún 7 days. Tí wò bá ti ń lọ jalè, kí lè tó bá ní pé kẹ́ni ẹ máa ṣe? Ọmọ Yorùbá o, ọlọ́gbọ́n o, ẹni tó láròjinlẹ̀ o, tí èèyàn bá sọ pé òun fẹ́ ránṣọ̀pọ̀ náà sí ẹni tó bá jí òun ní nǹkan, ìwọ wá ní pé no, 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 ìyẹn ti lágbára jù, kẹ́ lo òfin.
Ìwọ fẹ́ lọ jẹ́, ó fẹ́ lọ jí nǹkan ẹni yẹn ni, ó fẹ́ lọ jí àbí ó fẹ́ lọ jí, ó fẹ́ lọ jí nìyẹn. Dìmọ̀ tó fẹ́ pé ẹ ní òfin wípé òfin Yorùbá, òfin wa ò sọ pé ẹni tó bá jalè kó lọ bẹ́ orí ẹ̀ sógun, ẹni tó bá ja olè ohun jíjẹ kó lọ bẹ́ orí ẹ̀ sógun. A ní òfin ẹni tó bá bóbìnrin olóbìnrin sùn, a ní òfin ẹni tó bá ja olè nǹkan jíjẹ, a ní òfin adigunjalè tó lọ jalè ẹrù nǹkan àlùmọ́ọ́nì, a ní òfin ẹni tó rúfin nǹkan tí kábíyèsí ní ká má ṣe. Ìgbò náà ní tiwọn, Haúsá náà ní tiwọn. Ẹ wá jókòó, ẹ wá pé culture yìí papọ̀, kẹ wá wò pé ọ sọ pé we are in one Nigeria àbí okay, àti believe. Ẹ jẹ́ ká wá gbá ogun kí ni ká da papọ̀ sójú kan. Ẹ jẹ́ ká wò èyí tó favour sọ tiẹ̀ kí sọ kí ní kíní yìí ọ̀dọ̀ àwọn people yìí ló ti lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ ló ti wà, but torí pé ó máa favour yín, torí ẹ̀yin tí ń wùwà wọn. Mo ò tiẹ̀ mọ topic nǹkan tí mò ń sọ gan, but mo ṣàkọ́ mọ̀ pé àti bẹ̀rẹ̀ mo dárúkọ nǹkan tí mo fẹ́ sọ ń pa ẹ̀. Ẹ jọ̀ọ́, ìjọba ọlọ́gbọ́n nìkan, ọmọ Yorùbá tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, òun ni kó má bá mi ká lọ. Mò ń bọ̀, mi ò tí ì dé.